Watching Labake Olododo.
Movie tó jẹ́ pé ó kọ́ wa ní ọgbọ́n.
Labake Olódodo.
Làbákẹ́ fẹ́ gbẹ̀san.
Really enjoyed it. I didn't waste my money.
Love, affection, conspiracy, covetousness, comedy, all mixed together.
Ká dẹ̀ ṣọ́ra láti máa gbé ọkàn lé àwọn ènìyàn.
Every person that acted the movie, dancing, our queen mother Iyabo Ojo, oh my God, the movie was very, very interesting.
Fíìmù náà dùn, mo máa fún ní 10 nínú 10.
10 over 10.
Queen Mother for a reason.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Làbákẹ́ ni àpèjá orúkọ rẹ̀ ní Làbákẹ́ Olódodo.
Kí ni ìtumọ̀ olódodo tó wà lẹ́yìn?
Ah, ògbójú alágbára.
Good afternoon.
Kò yẹ kó lè tó bá òun.
Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé Jayé Ọba lórúkọ tèmi. Èmi ni olùkọ́ èdè Gẹ̀ẹ́sì tuntun.
Àsìkò ti tó fún mi báyìí, mo fẹ́ gbòmìnira.
Ìpín rẹ mọ̀ ni.
Ìpín burúkú nù, ṣẹ́yìn lọmọ máa kọ́kọ́ kú mọ́ lọ́wọ́ ni.
Elizabeth.
Watch Labake.
So much, guys. Thank you, please. Thank you so much for spending your hard-earned money buying tickets to watch it. We really appreciate this, and we know that you've done this for Queen Mother, you've done this for Prissy, and you've done this for Juma. So we appreciate it. Please tell a friend to tell a friend to tell a friend, because we are what? Sold out team.
Please, you can cover the crowd. It's sold out.
Yeah.
And
For the next set of people who are watching. Thank you so much.
All right, let's take pictures outside, please. Thank you.
All right, guys.
Let's go, let's go, let's go. Keep moving, keep moving, keep moving. Keep moving. Keep moving, please. Keep moving, keep moving, keep moving. Let's keep moving, please. Baba, you go, you tell me something. They go now, let people come outside.
You guys, please, can we move, please?
Media, let's go. Media, move, move, keep on moving.
Orúkọ mi ni arábìnrin Kẹ́hìndé Ìjágbémi. Movie Làbákẹ́ Olódodo, ó jẹ́ movie tó jẹ́ pé ó kọ́ wa ní ọgbọ́n, ó kún fún ìfẹ́, ó kọ́ wa ní ìfẹ́. Ká dẹ̀ ṣọ́ra láti máa gbé ọkàn lé àwọn ènìyàn. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n dá, ó dẹ̀ kún fún ẹ̀san. Làbákẹ́ fẹ́ gbẹ̀san àwọn tó ṣekú pa bàbá ẹ̀. Dẹ̀ àwọn tó tóun náà lọ gbẹ̀san fún wọn fẹ́ gbẹ̀san padà. So àwọn tó dẹ̀ fi ọkàn tán, àwọn tó súnmọ́ ni wọ́n lò láti fi mú akọgun arábìnrin Làbákẹ́. 10 over 10 because it's quite intriguing.
Ẹ kú dédé wòyí o. Orúkọ mi ni Nathaniel Oritoke Adijat. Mo ṣẹ̀ṣẹ̀ wo fíìmù Làbákẹ́ Òdodo tán ni. Fíìmù náà dùn, mo máa fún ní 10 nínú 10. Kódà gan, 10 nínú 10 again. Ó dùn, ó dẹ̀ sì ládùn dáadáa. Ẹni tí ó bá ti wo Làbákẹ́ Olódodo ní àsìkò tá a wà yìí, kó tètè kàn sí sinimá àmúnimáwòrán tó bá wà nítòsí láti wo Làbákẹ́ Olódodo.
Okay, my name is Elizabeth. I just finished watching Labake Olododo. Oh my God, the movie was so amazing. To every person that acted the movie, dancing, our queen mother Iyabo Ojo. Oh my God, the movie was very, very interesting. Everything, the costume was top notch. Oh my God, you need to really go and watch Labake Olododo.
Hey, my name is Iyanu Oluwa. I just finished watching Labake Olododo. It was awesome. Ah, I really enjoyed it. I didn't waste my money. Oh yeah, come and watch it. Queen Mother for a reason.
Orúkọ mi ni Nathaniel Olúwadámilọ́lá. Làbákẹ́ Olódodo. Ah, movie náà dùn púpọ̀, ó dùn púpọ̀, ó dùn púpọ̀. Very interesting movie. Ah, àwọn nǹkan tí mo rí, ah, wọ́n máa try nínú movie náà o. Mo rí ìfẹ́, ìfẹ́ tó dùn. Movie náà dùn púpọ̀. Mo rí ìfẹ́, love, affection, conspiracy, covetousness, comedy, all mixed together. Very interesting movie. Mo máa gba àwọn èèyàn níyànjú pé àwọn tí wọ́n bá ti wo movie náà, kí wọ́n tara ṣàṣà láti lọ sí sinimá tó bá súnmọ́ wọn, kí wọ́n tètè lọ wo movie náà. Ẹ ṣé o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.